للعزيز علي فرد. قيامي للعزيز علي فرد.
وما ترك الفرد.
وما ترك الفرد.
ما هو
ما هو المستفيد.
ما هو المستقيم.
ما هو المستقيم.
قيامي.
قيامي للعزيز علي فرد.
Ìkànnì sábẹ́ àná Muhammad Hasan bin Thabit.
قيامي للعزيز علي فرد.
Ó dó pẹ̀lú àwọn sábẹ́ ànábì ìjọ kan, ànábì wa ń bọ̀ sallallahu alayhi wa sallam.
قيامي للعزيز علي فرد.
Gbogbo àwọn sábẹ́ ànábì wa dìde lẹ́ẹ̀kan náà, wọ́n fẹ́ kí ànábì Muhammad.
قيامي
Ẹ bá sọ sallallahu alayhi wa sallam.
للعزيز علي فرد.
Ànábì wa wọlé, ànábì ní sẹ́mi náà lẹ fẹ́ kí, ó yẹ ẹ jókòó lẹ̀, ẹ jókòó lẹ̀.
قيامي للعزيز علي فرد.
Gbogbo àwọn sábẹ́ wa jókòó. Ntí mò ń sọ yìí, apá abẹ ní àwọn alùsùnà máa ń dúró sí. Wípé ànábì sọ pé káwọn èèyàn jókòó. Hasan bọ́nù Thabit òun ọ̀wá jókòó.
قيامي للعزيز علي فرد. وما ترك الفرد ما هو المستقيم.
Ànábì wa bí Hasan bọ́nù Thabit léèrè sallallahu alayhi wa sallam.
الله عليه وسلم.
Wọ́n ní mo ti sọ fún gbogbo yín kẹ́ ẹ jókòó, kí ló dé tí wọ́n ò jókòó? Hasan bọ́nù Thabit wọ́n fèsì fún ànábì Muhammad. Ó ní.
قيامي للعزيز علي فرد.
Dídúró mi tí mo dúró
للعزيز علي فرد.
fún nǹkan tó tóbi. Ó ti dọ̀rọ̀ yẹn fún mi kí n dúró ni.
وما ترك الفرد ما هو المستقيم.
Gbogbo ẹni ọba sì ti gbé ọ̀ràn yẹn jù ú lẹ̀.
وما ترك الفرد ما هو المستقيم.
Ma huwa al-mustaqim. Eléyìí kò tiẹ̀ ní istiqama.
وما ترك الفرد ما هو المستقيم.
Àjẹbùtù.
عجبت لمن له عقل وفهم.
Afa lọ sẹ́mi lẹ́ẹ̀ma.
لمن له عقل وفهم.
Fẹ́ni tó ní làákàyè tó sì lágbọ̀ọ́yé ọ̀rọ̀.
ترى هذا الجمال ولا يقوم.
Yóò wá ríru ẹwà ní Muhammad yìí.
ترى هذا الجمال ولا يقوم.
Kọ̀ wá ní dìde, kọ̀ wá ní dìde kó kí àná Muhammad.
عجبت لمن له عقل وفهم.
Kí ni màá wá kóra mi níbi tí mo dúró yìí?
ترى هذا الجمال
Ìwà àárẹ̀ yìí bàbá bàbá tẹ jókòó ìwà ni mo bọ̀rọ̀ sọ ni.
ولا يقوم. ترى هذا الجمال ولا يقوم.
Ẹ dákun, ẹ forí jì mí, inú oko yín la fẹ́ wọ̀, ọmọ yín náà àjẹbùtù.
عجبت لمن له عقل وفهم.
Ẹni ó tóbi jù láyé, ẹni ó tóbi jù láyé onáàlànà Muhammad.
يرى هذا الجمال
Mo fi kí yín bí bẹ́ẹ̀ sọ̀rọ̀ mo sì fi kí yín lọ.
ولا يقوم. يرى هذا الجمال ولا يقوم.
Ẹ dákun, ẹ gbà mí bí mo ṣe mọ bí mo ṣe lè kí yín náà nù. Anabi ọba ń san yín lẹ́san, alibarika anabi Muhammad.
صلى الله عليه وسلم.
Bá a ṣe péjọ tá a jókòó yìí, tọ́ba dojú alikiyama á tún pàdé bẹ́ẹ̀, alibarika anabi Muhammad.
صلى الله عليه وسلم.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ọ̀pọ̀ ọdún láti ṣe láyé. Nígbà tí wọ́n wá fún mi ní invitation, topic tí wọ́n fún bàbá ni wọ́n kọ́kọ́ sọ fún mi. Nígbà tó yá, wọ́n ní bàbá ni wọ́n sọ kí n kà sọ nǹkan tó bá súnmọ́ topic náà. Wọ́n láì gbogbo bí mo ṣe jókòó àbí nígbà tí bàbá gbàwé ọwọ́ mi tí wọ́n wá fi ń sọ̀rọ̀, bẹ́ẹ̀ ló ṣe rí. Mo wá wo ibi tí mo fẹ́ wọ̀, èmi náà wá rọra dá táìtù topic kan yọ fúnra mi: alamatu alullahi wa masahi fi tasawuf al-yawm. Àwọn nǹkan wo Láàfin dáwọn ẹni Ọlọ́run mọ̀, kí sì làwọn wàhálà tá à ń rí nínú tasawufu lẹ́nu. Tí wọ́n bá ń ka al-qunut fún wa, tí wọ́n máa ń ṣàdúrà fún wa, àdúrà kan bẹ tí wọ́n máa ń ṣe, wọ́n ní Allahumma la taj'al musibatana fi dinina, la taj'al musibatana fi dinina. Ọlọ́run, musiba tọ́wọ́ bá tiẹ̀ fi musiba sí wa, má fi inú ẹ̀sìn wa. Àmọ́ musiba ti dé lónìí. Àwùkà Isa.
أخوك عيسى دعا ميتا فقام له، وأنت حييت أجيالا من العالمين.
À ń ké wájú bàbá oníwàásí àgbáyé, wọ́n wá wí tó wí.
أخوك عيسى.
Ọlọ́run bá nàbì sọ̀rọ̀.
أخوك عيسى.
Ọmọ ẹ̀yà rẹ̀ ti ń jà nàbì Isa.
دعا ميتا فقام له.
Ọwọ́ àpò òkú oníkókó dìde, òkú sì dìde fún un.
وأنت أحييت.
Àmọ́ wọn ànábì Muhammad tí mo bá sọ̀rọ̀ yìí.
أحييت أجيالا من العالمين.
Ìwọ ti yé gbogbo ayé ni, mo ti yé gbogbo àwùkà Isa.
أخوك عيسى دعا ميتا فقام له، وأنت حييت أجيالا من العالمين.
Ìwọ ànábì yé gbogbo ayé. Bọ́ọ̀lù náà wá bẹ̀rẹ̀ sí dàmí láàmú. Bọ́ọ̀lù ànábì sì yé gbogbo ayé.
هل مثل طه رسول الله من نسب.
La ilaha illallah. La ilaha illallah.
والله ما مثله في العجم والعرب، والله ما مثله في العجم والعرب.
Bọ́ọ̀lù wa ànábì ṣe yé gbogbo ayé. Mo wá bẹ̀rẹ̀ sí bíra mi léèrè bẹ́ẹ̀. Ànábì ò sí láyé mọ́. Bọ́ọ̀lù ṣe wá ń yé ayé.
هل مثل طه.
Asẹ́yìn dẹ́ ìjókòó yìí nílò.
هل مثل طه.
Iṣẹ́ mi lẹ̀ ń ṣe.
هل مثل طه
La ilaha illallah.
رسول الله من نسب.
Àbá yìí dúró dúró. Iṣẹ́ mi làwọn bàbá wa yìí ń ṣe. Ẹ̀yin ń yé ẹ̀mí ni. Ẹ̀yin ń yé ẹ̀mí ni. Kí wàá làkọ́kọ́ mùsíbà tí mo rí? Ẹ dákun, ẹ forí jì mí tó sọ. Alùsùfìyà tọ́ba wa dìtà tí ọba sọ̀rọ̀ àbí kó sọ̀rọ̀ alùsùnà láìda. Tí alùsùnà ọba wa sọ̀rọ̀, tí ọba ti sọ̀rọ̀ alùsùfìyà láìda, kò tí ì ní wà sí. Alùsùn tọ́.
هل مثل طه رسول الله من نسب، والله ما مثله في العجم والعرب.
Maza taquluna.
ماذا تقولون؟
Ẹ̀yin bàbá sítọ́ bá lọ́dọ̀ kẹ́yàmọ̀ tẹ́ bá pàdé ànábì.
ماذا تقولون إذ قال النبي لكم؟
Tá ànábì náà wà pàdé yín, tá ànábì pàdé yín, madha fa'altum.
ماذا فعلتم وأنتم آخر الأمم؟
Kí lẹ ṣe lẹ́yìn nígbà tí ìsìn bẹ̀ mọ́? Kí lẹ ṣe?
ماذا تقولون؟
Kí lẹ dá ànábì lóhùn? Kí lẹ dá lóhùn?
إذ قال النبي لكم.
Tí wọ́n wá fún mi àti ẹ lọ́pọ̀ títí bá ànábì tó wájú wa báyìí, wọ́n ń bi ọ́ léèrè.
ماذا فعلتم وأنتم آخر الأمم؟ ماذا فعلتم وأنتم آخر الأمم؟
Ṣé ń tá dá ànábì lóhùn?
ماذا فعلتم؟
Ṣé ń tá dá lóhùn? Iná ní pé àwọn eléyìí báyìí ni wọ́n ń ṣe. Mo wá retí àti alùsùfìyà àti alùsùnà tí wọ́n pera wọn ní alùsùnà. Mo wá rí pé alùsùfìyà hálù tó yẹ kí wọ́n wà, hálù ẹ̀mí ni. Àwọn tí ń yẹ ẹ̀mí ni. Alùsùnà bá débi bí ní sìtì ọba sọ̀rọ̀, yóò lò kírun báyìí, ó ṣe báyìí.
Physical ni wọ́n bá dì. Masahibu qawmun inda qawmi fawahidun.
مصائب قوم عند قوم فوائد.
Fawahidun.
فوائد قوم عند قوم مصائب.
Ó ti wá di pé mùsíbà ìjọ kan
مصائب قوم
yóò máa dànfààní ìjọ kan tó wà máa kàpítàláìsì lé lórí.
عند قوم فوائد.